أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. A kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé tí àwọn wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tẹ́ bá tún máa wò wá báyìí, tẹ́ bá jí tán lójú oorun lọ́ba tó ti máa wò ó pẹ̀lú. Láì nípa ọ̀rọ̀ gùn, ẹ̀rí ẹnìkan ní ẹgbẹ́ yìí, ìkan lára àwọn ọmọ kéwú wa ní Àgbàjì níbí tí àwọn bàbá wa tí wọ́n jọ ń kọ́ wa ń kéwú papọ̀ wá jẹ́ lára àwọn ọmọ kéwú ní Àgbàjì níbí. Ó ṣe wá láàánú pé àwọn nǹkan tí àwọn èèyàn ò rí, tí wọn ò mọ̀, tí ó kíní ẹ̀ ò lọ ni, tí wọn ò rí, tí wọn ò mọ̀ náà máa ń sọ. Kò lè yẹ kí èèyàn máa ṣe bẹ́ẹ̀. Tí ìbá jẹ́ pé èèyàn kàn fẹ́ máa bà èèyàn jẹ́, kò yẹ kí ẹ sáré máa kí ọ̀rọ̀ mọ́lẹ̀ láì jẹ́ pé ọ̀rọ̀ yẹn yé yín kétékété. Kò yẹ bẹ́ẹ̀. Lórí Sahara Reporter àti kíní kan political affairs, àwọn òròyìn kan ń lọ, àwọn rúmọ̀ ní ká pè ó ń lọ níbẹ̀. Èèyàn tí kò kéré ní 10 ni wọ́n send àwọn kíní fídíò yẹn sí mi pẹ̀lú àwọn péèjì Sahara Reporter. Ṣé Sahara ni?
Sahara.
Sahara Reporter. So tán send ẹ̀ sí mi, tán dẹ̀ ń tún invite àwọn amòfin kankan lórí ọ̀rọ̀ tí wọn ò mọ̀ díẹ̀, tí ó sì rí bẹ́ẹ̀ rárá bó ti wà kó lọ. Ọmọ tó wà wájú mi, òun fúnra ẹ̀ ló máa sọ̀rọ̀. Òun fúnra ẹ̀ ó ti dé láti bí ọdún 3 sísìn. How many years tó ti dé bí? Sọ̀rọ̀ rárá.
Year yìí ló máa pé ọdún 3 tí mo dé.
Bàbá ẹ̀ ṣé wàá súnmọ́ ẹni? Súnmọ́ mọ́ get closer sí i.
Year yìí ló máa pé ọdún 3 tí mo dé Àgbàjì.
Ó ní ó pé ọdún 3 lónìí tóun ti dé Àgbàjì lọ́dọ̀ wa ń bí. Ní kí tó máa ń sọ̀rọ̀ Àgbàjì, kò gbọ́dọ̀ yọrù wálẹ̀. Tí wọ́n bá ní kíní kan ṣẹlẹ̀ nínú Àgbàjì, n tó ti gbọ́dọ̀ kọ́kọ́ wà nínú n ta gbọ́dọ̀ mọ̀ ní nǹkan yẹn. Òun ní fi ń jọ mí lójú pé nǹkan tó ń gbé káàkiri yìí, nǹkan tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Ọdún 3 sísìn ni ọmọ yìí ti dé ibi. Kí lórúkọ rẹ?
My name is Sodiq Lawal.
Sodiq Lawal lọmọ yìí ni ọmọ yìí ń jẹ́. Kí ló kọ bàbá rẹ?
My dad name is Sulaiman.
Kí ló kọ màmá rẹ?
My mom name is Sofiat.
Irú ẹ̀sìn wo ni bàbá rẹ àti ìyá rẹ ń sìn?
My dad is a Muslim and my mom is a Muslim.
Bàbá rẹ̀ mùsùlùmí ni, ìyá rẹ̀ mùsùlùmí ni, typical Muslim. Background yín, ṣé ó ní kọ́nùkọ́ àbí Muslim ni?
We are perfectly Muslim.
Torí pé nínú nǹkan tẹ́ ń gbé káàkiri ni pé wọ́n fẹ́ force ẹ̀sìn Islam. Òun gan ni Rasul Umur, òun gan ni olórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ pé wọ́n fẹ́ force ẹ̀sìn Islam. Ọmọ yìí perfect Muslim ní background rẹ̀, bàbá rẹ̀ mùsùlùmí ni, ìyá rẹ̀ mùsùlùmí ni. Sọ bàbá rẹ̀ lẹ́ẹ̀kan sí.
My dad name is Sulaiman and my mom name is Sofiat.
Suleiman ni bàbá rẹ̀ ń jẹ́. Ọkọ̀ túfìyà bàbá rẹ̀, kí ló ṣe wọ́n?
Wọ́n ti ṣaláìsí.
Bàbá rẹ̀ ti kú, kò sí bàbá rẹ̀ láyé mọ́. Ìyá rẹ̀ ń bẹ láyé. Ìyá rẹ̀ láwọn kódà àwọn náà ń bọ̀ lọ́nà báyìí. Wọ́n ní inú òní àbọ̀là because ó bá wọn lábo, àwọn ò lówó lọ́wọ́ báyìí, but àwọn ò délẹ̀ yìí ní àwọn ò dín Ìlọrin yìí ní ọ̀la tàbó nìyí tọ̀. Now, ǹjẹ́ wọ́n force ẹ̀sìn Islam?
Nobody forced me to do Islam. My background is Muslim right from day one.
Ẹ̀ fáyín tẹ́ bá gbé ìbò tí ń sọ, ó lẹ́nìkan kan ò force òun kóun ṣe Islam. Background òun láti ilẹ̀ òun náà tó fi dìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ayé dòní, mùsùlùmí làwọn. Níta ẹ̀sìn ń gbé kí ni pé wọ́n force ẹ̀ kókó sí Islam. Wáyé tẹ́ ń bà wá lórúkọ jẹ́? Wáyé tẹ́ ń bà wá lórúkọ jẹ́? Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sọ̀rọ̀ ẹ̀sìn síbi ọ̀rọ̀ míì. Wáyé tẹ́ ń bà wá lórúkọ jẹ́? Kìtàbá ní kó sí Islam tipátipá, sóhun ló fẹ́ gún ara rẹ̀ jẹ́ náà ni. Láwọn èèyàn tá a nílẹ̀gbẹ̀ẹ́ tó jẹ́ Christian, tó jẹ́ oníṣẹ̀ṣe, tá a force wọn sí Islam, Láwọn afọ́sẹ̀ ọmọ ọlọ́mọ kan ṣe Islam, àwọn olóyè sí nínú ìran wa o. Mo tún mọ̀ wí ni kí aláwọn relative tó ṣe pé wọ́n ń ṣẹ̀sìn míì tí wọn ò kírun, yóò sọ ajọ́ ọmọ ọlọ́mọ kan tó ń wá kéwú ní yóò àṣẹ Islam. Now, kí ni tó bọ̀ débi? Kí ni tó bọ̀ dàgbàjì?
Nígbà tí mo dé Àgbàjì yìí, nǹkan tó mú mi dàgbàjì ni pé mo ò gbọ́ràn sí àwọn òbí mi lẹ́nu. Mo dẹ̀ ń ṣe ìṣekúṣe, mo ń mugbó, mo ń ṣèṣe.
Ó mú igbó àti kíni?
Mo ń mu kólóòsì.
Kolos, ó mú loud. Àwọn nǹkan tí mo yìí, ẹ̀yin náà ti mọ̀, ẹ sì ti mọ̀ bí ṣe máa ń ṣe lára ọmọ tí bá ti mú. Ẹ sì mọ̀ báwọn òbí tán bá ń lọ́mọ tí bá ń mú ẹjọ́. Ẹ mọ̀ báwọn òbí tán bá lọ́mọ tó ń jẹ́rú ẹ̀ bí wọ́n ṣe máa dà. Ìyá rẹ̀ dídàkudà, ìyá rẹ̀ orówó fi ránṣẹ́ sán àwọn ọmọ ẹ̀rọ fún àfà lówó, wọ́n fún àfà lówó, ẹ́n wọ́n fún wọn lówó oṣù, wọ́n fún wọn lówó ná, ẹ̀ ń sanwó lé. Bó ṣe wà yóò ní fóònù tí fi ń chájì, tí ó máa chájì, kò sanwó ná, kò sanwó lé, kò sanwó oṣù, kò sanwó ọdún. Bàbá rẹ̀, ìyá rẹ̀, bàbá ti kú tiẹ̀, bọ̀yà ń bẹ láyé. Ìyá rẹ̀ ò rí búrẹ́dì 2000 fi ránṣẹ́ sáwọn àfáàrí. Àánú ni wọ́n ń ṣe fún un. Ó free bó ṣe wà ju ẹsẹ̀ arọ lọ. Ọdún 3 ló ti débí, 3 years ló ti débí pẹ̀lú mukúmu tẹ́gbẹ́ wọ́n ní almost 3 months ní fún wọ́n sùn báyìí tí ó sọ kẹ́límọ̀ kan sí ẹnì kankan níbí. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Almost 3 months, oṣù 3 tó ti débí. Nígbà tó débí, kò dá síyàn, kò sọ̀rọ̀, kò sí pẹ̀lú ara ẹ̀ mọ́. Tábà lẹ́yìn ò sí pẹ̀lú ara rẹ̀ mọ́, ó yẹ kó ti yé yín. Gbogbo orú àwọn ìdààmú bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́fẹ́ kọ́lọ́ mọ́ ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ̀yẹ gbégbé káàkiri máa ń pa àwọn afáàmọ́. Kì í ṣẹ̀bi wa. Ṣé sáà ti jẹ̀bi ni láti wà níbì kan tí nǹkan kan bá ń pa ẹnìkan lẹ́kún nípa ọmọ tó bí, tẹ́nìkan bá ń sunkún nípa ọmọ tó bí? Ṣé ẹ̀bi ni ká wà níbí láti gbà wọ́n lọ́wọ́ yín? Ṣé ẹ̀bi ni ká wà níbí láti gba ọmọ tí ń pààyà ìlẹ́kún lọ́wọ́ yín? Gbogbo ibi tí wọ́n ti máa ń tọ́ṣọ̀ àwọn ọmọ tó le ń bẹ lọ́wọ́ ìjọba náà náà. Àìmọye àwọn rehab, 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 rehab tẹ́ pé ibẹ̀ náà wọ́n tún ti padà mú wọn wá pé láti bẹ̀ wọ́n tún ti di báyìí, láti bẹ̀ wọ́n tún ti di báyìí. Àwọn nǹkan tí ń pa òbí lẹ́kún, tí wọ́n ń sunkún sí, tínú wọn ń bàjẹ́ sí, làwọn ń gbà sílé. Kò dẹ̀ lẹ́sàn kankan. Gọ́ọ̀mẹ̀ntì ò fún wa lówó, àwọn òbí náà ò fún wa ní kankan. Bàbá tó ìyá tó bí ọmọ yìí kò fún àwọn àfáà ní búrẹ́dì ₦2,000 rí láti almost 3 years. Ẹ wá ń tutù kùtù káàkiri lágbàjì, ń ṣe kìnnì kan. Ẹ má bo ọkọ̀ àgbàjì jẹ́, ẹ sì má bo ọkọ̀ Islam jẹ́. Wọ́n tí ọ̀rọ̀ bá ń dùn pẹ̀lú Islam, lọ fèsì Ọlọ́run. Àwa bá yín náà, òun ló dúró yìí. Record ẹsẹ̀ rẹ̀ àmúbọ̀ ń bọ̀ bẹ̀. Record ẹsẹ̀ rẹ̀, kò sí kankan lẹ́sẹ̀ rẹ̀. Ẹni tó bá dé síbi kan bí wèrè tí ò sí pẹ̀lú ara rẹ̀ mọ́, tó lè mọ yọ̀bẹ, yàdá, fọ́gò, wọ́n máa kọ́ tíìnì náà ni before kó tó di pé wọ́n bẹ̀ lọ́nà lórí tí gbogbo nǹkan tí ń ṣe ó calm down. 3 years ló ti free báyìí, ọdún 3 sóni. Now, ok, ẹ jẹ́ wá lọ síbi back to nǹkan tí ẹ gbé jáde tí wọ́n dé ní ẹsẹ̀ àti gbogbo tẹ́ ẹ sọ wípé àti debunk ọ̀rọ̀ ti ẹ̀sìn òṣẹ̀sìn dé. Ó sọ fún yín sí pé mùsùlùmí lòun, bàbá òun mùsùlùmí ni, ìyá òun mùsùlùmí ni. Repeat it again. Bàbá rẹ, kí ló kọ bàbá rẹ?
My dad's name is Sulaimon and my mom name is Sofiat. And my background is Muslim right from day one. Mo bá wọn tó ń ṣẹ̀sìn tó fi bí mi ni, ẹ̀sìn mùsùlùmí ló ń ṣe tí wọ́n fi bí mi sáyé.
Ìwọ náà ńkọ́? Kí ni wọ́n ń ṣe?
Èmi náà, ẹ̀sìn mùsùlùmí ni èmi náà ń ṣe. My name is Sodiq Lawal.
So lọ sí church rí?
Mo ò lọ church.
So ṣẹ̀sìn míì lẹ́yìn Islam rí?
Mo ò ṣẹ̀sìn kankan lẹ́yìn ẹ̀sìn Islam.
Ẹ dákun. Ẹ tó wá bí nígbà tó fi débi, kí la ṣe fi ṣe kọ̀ǹkọ́sẹ̀ fún wọn? Sáà ń lo kíní kan fún yín? Kí ni tá a fún yín jẹ? Kí ni tá a fún yín? Wọ́n ní wọ́n Tọ̀.
Àlùkùránì náà là ń kà. Àtìgbà tí mo ti débí báyìí, Àlùkùránì lèmi bá wọn tó ń kà bí báyìí, lèmi náà fi di ẹni tó mọ̀ ká, ẹni tó mọ̀ ké.
Lónìí now, ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n ní wọ́n ọmọ yẹn, ó sọ pé wọ́n ní wọ́n ń lo kíní kan fún wọn tí máa yí búrẹ́ẹ̀nì.
Gbọ́.
Wọ́n lo kọ́kọ́ fún wa bí báyìí tí wọ́n ń da ọkọ̀.
Tọ̀.
Sòdodo, sòdodo, sòdodo. Tó bá parọ́, Ọlọ́run ó mú ọ. Sòdodo.
Bẹ́ẹ̀ni.
Lò kọ́kọ́ fún wọn bíbá yìí tó máa ń yí ọpọlọ wa o. Alukuran lèmi bá wọn tó ń tún bíbá yìí.
Now.
Ilé dúdú wo lẹ wá ń sùn? Wọ́n lá ní ilé dúdú kan.
Wọ́n lé dúdú kan wà.
Kankan bíbá yìí o. Ah, kò sí ilé dúdú kankan fún bíbá yìí.
Yàrá ta dó tì yìí, yàrá ìyàwó àwọn àfa tí ń bẹ lábẹ́ wọn, òun ni yàrá tí wọ́n tán sùn, òun ló wà lẹ́yìn yìí. Ògiri yàrá ilé àwọn ìyàwó àwọn àfa wa àtògiri yàrá tiwọn, ó tira wọn ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí ni? Ibẹ̀ la dúró sí.
Kódà ìyẹn lẹ́rọ náà wà ń bẹ̀.
Now, táwa ni kí ló wá ló fọ sábà bíi fọ́tò tá a rí àti kíní tá a rí tí wọ́n yà síta?
Ilé bá sáré wọn.
Fọ́tò tẹ rí àti last year ní fọ́tò yẹn ti mo ti ya picture yẹn.
Àti débi kókó rọ̀ báyìí
So nígbà tí mo ya picture yẹn láti last year, nígbà tí mo mọ Kórèdé, ilé kéwú bíbá yẹn ni mo ti Ẹ̀ Kórèdé tó wà ní kéwú bíbá yẹn náà ni.
Ta ń jẹ́ Kóredé? Ta ń jẹ́ Kóredé? Ẹjọ́ wà ń bì náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ń bẹ ń jẹ́ Kóredé, òun náà onímùkúmu ni, àwọn tó máa ń ṣe bí ọ̀daràn òun náà lòun náà. So case tó lágbára ló gbóhùn náà débi ọ̀dọ̀ àfáà míì lòun wà ní Àgbàjì ń bì. Wọ́n pàdé pẹ̀lú Sodiq yìí ní Àgbàjì ń bì. Ó yá, mú gbọ́.
So nígbà tí mo mọ Kórèdé, Kórèdé wá bá mi, ó ní pé kí n farabalẹ̀, pé tí n bá farabalẹ̀, it's just a matter of time, pé gbogbo ilé ọmọ tí bá gbọ́ràn, pé ọmọ ṣe báyìí, ọmọ tí ọmọ ṣe bá ọmọ ṣe báyìí. So mo dẹ̀ obey, mo dẹ̀ ṣe bí ọmọ gidi, mo farabalẹ̀. Nígbà tí mo dẹ̀ farabalẹ̀, mo gain freedom, mo lọ, mo bọ̀. Èmi àti Kórèdé dẹ̀ ń wà, tàjọ́ ń sọ̀rọ̀, tàjọ́ ń ṣe gbogbo ẹ̀. So Kórèdé wá, ó wá sọ fún mi pé, à, kí ni mo rí ń bíbá yìí, pé ṣé wọ́n máa treat me àbí wọ́n ò máa treat me? Lọ pé, ah, I'm doing fine, pé nǹkan kan ò ṣẹlẹ̀ sí mi. Kórèdé dẹ̀ sọ pé, ah, lọ́ọ̀yà lòun o, pé nǹkan tí mo bá fẹ́ pé kí n sọ fún òun, pé báyìí báyìí, nǹkan tí mo bá fẹ́ pé kí n sọ fún òun. Lọ pé okay, kò sí problem, tó bá jẹ́ pé yẹn ni àwọn máa sọ̀rọ̀ lórí ẹ̀ later. So ìgbà tí Kórèdé dẹ̀ kún ìgbà kò ń ṣe pé ìgbà tó ṣe wòlímọ̀ tán, kò pọ́sẹ̀ 2 ló sá lọ, kò ó sá lọ kó mi báyìí. So ìgbà tí mo wá rí nọ́mbà ẹ̀, mo wá pe Kórèdé, ó wá béèrè lọ́wọ́ mi pé, "How is Agbaji?" Mo ní pé Agbaji is fine, everybody are doing fine. Wọ́n bí pé ṣé wọ́n threaten mi wọ́? Mo lọ pé, "Brother, they are not doing anything for me," pé I'm perfectly okay, pé wọ́n ṣe kọ́kọ́ fún mi. Kórèdé wá béèrè lọ́wọ́ mi pé, okay, picture mi tí mo wà lórí iṣẹ́ tó ń gbà yẹn, ṣé ó ṣì wà pẹ̀lú mi? Mo máa lọ pé yes, is with me, pé ó wà pẹ̀lú mi, pé kí ló ṣẹlẹ̀? Kórèdé wá sọ pé okay, pé kí n send òun ní picture yẹn. Nígbà tí Kórèdé sọ pé kí n send òun picture yẹn, mo lọ pé okay, ma, I'm going to send you the picture, pé kó ní sùúrù. So ìgbà tí issue yẹn dẹ̀ máa lọ, time dẹ̀ máa lọ, mo wá send picture yẹn sí Kórèdé.
Píṣọ̀ yẹn, ọdún kẹlẹ̀ sí yá nìsí?
Tí bá wo picture yẹn sí i, ó ti ń lọ ọdún kan tí mo ti ya picture yẹn. So nígbà tí mo send picture yẹn sí Kórèdé, Kórèdé ò wá sọ fún mi pé à, òun bá iṣẹ́ lọ lórí ẹ̀. Tó bá yẹ pé ní tòótọ́ ni, ó sọ fún mi pé à, òun ti ń ṣiṣẹ́ lórí picture yẹn o, máa ti caution ẹ̀ pé Kórèdé, it's over, pé kó má ṣe mọ́, I'm perfectly okay in Àgbàjì, I'm doing fine, kankan ṣe mí lágbàjì, mo wà okay. But kò jẹ́ kí n mọ̀ nǹkan tó ń lọ. Kórèdé ò jẹ́ kí n mọ̀ nǹkan tó ń lọ. Ó ṣáà sọ pé nígbà tí mo dé máa send picture yẹn fún Kórèdé, mo mọ̀ pé irú ìgbésẹ̀ tí ó fẹ́ gbélé, but he told me that lawyer lòun ṣe. Ó sọ fún mi pé lawyer lòun, but kò sọ fún mi pé irú ìgbésẹ̀ tóun fẹ́ gbé ni nǹkan tó ń ṣe
Kò sọ fún ọ pé òun máa post fọ́tò, òun máa kọ̀kọ́ gún nǹkan lé lórí.
Kò, I'm not aware of that. Kò sọ fún mi rárá. Ṣàṣà ṣàṣà ní ṣàṣà dé ní ìjẹta ni àwọn àfáà mi wá pè mí pé ta lélẹ̀ ah, mo lọ pé tòótọ́ ni èmi ni, mi ò lè, ìgbà tó yẹ picture mi ni, mi ò lè deny ni èmi ni. Ó wọ́n ní pé ta ló ṣe, mo ní pé èmi náà mo ṣe, pé mo mọ ọwọ́ ẹni tó ti ṣẹ̀ wá. So ìgbà tí mo lè máa pe Kórèdé ní ìjẹta, ó sọ pé òun ti ń try number mi, pé number mi o, and since last week mo ti ń try number Kórèdé, it was ringing but nobody is picking the call. Kò sí ẹni tó pick call yẹn. Nígbà tí mo á pè ní ìjẹta, nọ́mbà ẹ̀ wá lọ. Kórèdé wọ́n sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ tí èmi fi sọ pé kó delete post yẹn.
Pé are they harming you, àbí ṣé wọ́n threaten mi ni? Mo dẹ̀ sọ fún pé Korede, they are not threatening me, just delete the post. Okay, you did not even inform me before you post it. Why do you do so? Èmi mo ní case, o bá ti inform mi pé
Kí ni wọ́n wá rí sí ní sùúrù fi tí Kóredé lẹ̀ ní tí Kóredé ṣe yẹn pẹ̀lú bó ṣe post kìíní yẹn, kí ni wọ́n rí sí?
Ó jẹ́ ìyàlẹ́nu fún mi pé tó pé gbogbo ọ̀rọ̀ yìí àti èmi ti gbàgbé ẹ̀ wà lẹ́sìn ọ̀lẹ́lẹ̀ náà wà. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi gbà.
Àwọn nǹkan tó kọ síbẹ̀ sóòótọ́ ni?
Ah, ní títa tèmi ò, irọ́ ló ń pa o, because gbogbo nǹkan tó kọ síbẹ̀ ní lóòótọ́, òun náà ti wá sí ibà yìí, ó ti experience gbogbo nǹkan tó ní tòótọ́, ó ti wá sí ibà yìí, but nídà tèmi o, because àtìgbà tèmi ti dé ibà, I'm the one collecting my food money myself. Mi ò gba oúnjẹ mi fúnra mi.
So, ó kọ síbẹ̀ pé
Wọ́n fún àwọn ₦100, wọ́n fún àwọn 200, wọ́n padà wá change ẹ̀ sí 200. Àwọn àtàwọn obìnrin làwọn jọ ń sùn nílé.
Àwọn obìnrin.
Ní ẹbí àwọn.
Wọ́n ní Kóredé yẹn kọ síbẹ̀ pé wọ́n máa ń fún ẹ ní ₦100 àbí pé ₦200 àbí lówó oúnjẹ síbẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́ o.
Èyí ló ń gbà lówó oúnjẹ?
Èmi one nígbà mi gan, èmi ò 1,000 mò ń gbà gbà mí, mo gbà mí, mò ń gbà, I'm doing fine, mò ń gba 2,000 gbà mí. Èmi ni mò ń gbọ́ oúnjẹ mi fúnra mi, kò sí anybody tó ń bá mi gbọ́ oúnjẹ mi.
Òun ní ṣe ń dúró sí.
Ẹ́?
Ìjọ mi gan lè ná five
Òun náà ń send owó sí fúnra rẹ̀, jọ́ mi gan lè ná.
Nígbà mi mo lè ná 2,000, nígbà mi mo lè ná ní.
Nípa ọ̀rọ̀, because ìfẹ́ kọ́rọ̀ gùn káwọn èèyàn tán gbọ́ ká lè gbọ́ ohun tí à ń sọ. Àwọn ẹ̀sùn tọmọ yẹn kà síbi tó post yẹn làwọn afá yìí ń kà yìí pé nípa ọ̀rọ̀ owó oúnjẹ, owó oúnjẹ òun, ó ní òun lòun ń gbowó oúnjẹ òun lọ́wọ́ àwọn òbí òun fúnra òun. Gbà míì 2,000, gbà míì èlò?
Ìgbà míì 3,000.
3,000.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n send sí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Gbà míì 5,000 tí wàá ná ogun ẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
Òun lẹ̀ ń gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn. Ǹjẹ́ wọ́n ń fún yín kíní kan lò àbí kíní kan tó ní wọ́n fún yín kíní?
Wọ́n fún àkọ́kọ́ lò lẹ́ẹ̀kan sí i, wọ́n fún àkọ́kọ́ lò lẹ́ẹ̀kan sí i. Àlùkùránì lèmi bá wọn tó ń ké bíbá ẹ̀, lèmi náà fi dẹ́n tó mọ̀ kí.
Ọdún kẹta tó ti dé bí yìí ni ó dẹ̀ ń lọ, ó ń bọ̀ fúnra rẹ̀, ń wọlé, ń jáde. Kódà gbà tán rí fídíò yìí, tán rí kíní píkṣọ̀ yẹn, àǹfààní òun náà ní ń bọ̀ lọ́ọ̀kan táwọn pè pé wá, ó kàn ń lọ tiẹ̀, ó bẹ́ẹ̀ lọ kírun mọ́sálásí ni náà pè pé kó wá, pé ta ní orí ìrìn náà ti bá tó ń rìn, tí ń lọ, tí ń bọ̀, yóò jáde lọ fúnra rẹ̀, ó lè lọ ọjà, ó lè lọ anywhere, yóò padà sílé fúnra rẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ kọ́ ni nǹkan táwọn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìwà àmọ́ ibi tí Kóredé yìí tó ti rí nǹkan tó ń gbọ́ ẹ.
Àtìgbà tí mo ti débi báyìí, mo rí pé kọ́ mọ́bìnrin kan wá rí àbí kọ́ dé àwa pọ̀ pẹ̀lú obìnrin rárá o.
Ó ní àwọn àtàwọn obìnrin làwọn jọ ń sùn.
Àwa tó bí wọn jọ sùn pọ̀ rí.
Now, irú ìmoore Ọlọ́run ni máa ń kọ́ mọ́yà. So, nǹkan tó náà fẹ́ ṣe lára tó ṣe yẹn, ó yí Ọlọ́run náà ni èyí tó Ọlọ́run ó ṣe.
Bẹ́ẹ̀ kódà ó ṣe wà ní Sọ òun náà ti sọ mọ́ ó ṣe wà nínú àkókò oṣù 3 ló sá lọ.
Ó ṣe wòlímọ̀ bí. Gbogbo ẹ̀yin yẹn wá káàkiri ayé, ìfẹ́ kí fídíò yìí gùn. Ọmọ tí wọ́n ń gbé fọ́tò ẹ̀ káàkiri, tí wọ́n ń sọ pé àwọn human rights, àwọn ṣe kíní kan, àwọn ṣe kíní kan, òun ló ń sọ̀rọ̀ fúnra rẹ̀ yìí o. Lẹ́ẹ̀kan sí i, ṣé Kírísítẹ́nì ní background rẹ̀ àbí Mùsùlùmí?
Background me is Muslim. My dad's name is Sulaiman and my mom's name is Sofiat. Èmi gangan Sodiq lórúkọ mi.
So lọ ṣọ́ọ̀ṣì rí?
Mo ò lọ church rí. Mo Mo ò ṣẹ̀sìn mí lẹ́yìn Islam.
O ṣẹ̀sìn mí lẹ́yìn Islam rí? Tọ̀ sọ wá ló fẹ́ ṣẹ̀sìn míì níbí yìí, wọ́n á ní rárá.
Mo ò ṣẹ̀sìn kankan, ẹ̀sìn Islam náà mo ń ṣe.
Tọ̀, wọ́n force rẹ̀ ṣẹ̀sìn bí ni?
Rárá.
Wọ́n force kí Kùránì ni?
Rárá.
Ta ló mú ọ débí?
Mọ̀mísí mi náà.
Kí ló ń ṣe tó fi mú ọ débí?
Wọ́n ní mò ń hùwà páǹlé.
Wọ́n ní?
Mò ń hùwà páǹlé.
Ó mú nǹkan.
Mò ń mu nǹkan.
Àwọn Débí àwọn kí ló máa ń mu?
Mo fi débí báyìí. Bíi kóló.
Kolos, igbó.
Máa wí.
Kò fẹ́ sọ ni loud, kò ti ṣe mọ́ o.
Mo ò ṣe mọ́ o.
Ọlọ́run ò ní jẹ́ ó ṣe mọ́ o. Ó kàn ń sọ tí bá ti pé nítorí kọ́rọ̀ yìí délẹ̀, kò yẹ ká gbójú ẹ̀ jáde. Ṣùgbọ́n ẹnìkan ló kọ́, ó ní tá bá ń sọ tiwa, ẹjẹ́ á sọ tiwọn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, egun aláré. So kò sí nínú ọmọ burúkú mọ́ o. Ọlọ́run ti gbàdúrà rẹ̀, ó ti dá, Ọlọ́run ti gbẹkún àwọn òbí rẹ̀ sùn, ó ti sọ́dẹ̀rín fún wọn. Ọ̀yà ǹdẹ́ tó kàn rí ọ, ǹdẹ́ tó kàn rí ọ. Òun ní kódà ó ń kéwú lọ́wọ́ la débi láàárọ̀ yìí, ó ń kéwú lọ́wọ́ làwọn bá a níbẹ̀ ọ̀la àwọn yòókù rẹ̀ jókòó lẹ̀.
Láàrin yìí òun ní wé fúnra rẹ̀, ó ti dọ́mọ ìdùnnú pa fáwọn òbí rẹ̀. Ọmọ tí ń pa wọ́n lẹ́kùn tẹ́tẹ́lẹ̀ láti almost 4 years sẹ́yìn báyìí, 3 years tó ti dé bí yìí ni ọmọ tí ń pa wọ́n lẹ́kùn ni, tí ń pòbí lẹ́kùn ni. Mọ̀mọ́ rẹ̀ náà ti ń bọ̀ báyìí nísìnyí. Tó bá ti dé, àwọn náà ṣe fídíò yìí báyìí, gbogbo ayé ò rí. Tọ́ ní táwa ń ṣe ń bí, à ń kọ́yàn ní kéwú, à ń kọ́yàn lẹ́sìn, à ń kọ́yàn níwà. Ọmọ tó bá le, tó jẹ́ pàǹlé, tí ń pòbí lẹ́kùn, kálukú náà rí wọn títí. Kọ́lá mi ń wá tá à ń kọ́ tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ náà fi ń filẹ̀ tẹ̀bẹ̀tẹ̀bẹ̀. Ìkan bẹ́ẹ̀ bí nísìnyí báyìí nísìnyí lẹ́gbẹ́ gbogbo tàtú lẹ́yà sí gbogbo ara tàtú tẹ̀bẹ̀tẹ̀bẹ̀, wọ́n sunkún ni wọ́n fi gbà wọ́n. Àwọn ọmọdé pé pẹ̀lú ẹkún àwọn òbí wọn fi ń fi wọ́n lẹ̀ tá fi ń gbà wọ́n, táwa náà ń rọ́jú, àwọn náà lọ́ máa níyàwó. Tọ́mọ pa wọ́n sílé ńkọ́? Tọ́mọ pa àwọn ọmọ sílé ńkọ́? Alọ́ máa níyàwó. Ibi táwọn ọmọ wa ń sùn, tíyàwó wa ń sùn, àwọn náà ń sùn. Ó yẹ ká wálé mi fún wọn ni, ká kọ́lé kan síbi kan fún wọn bí wèrè, but àjọ ń sùn ni, àtìyàwó àtọmọ àtàwọn àjọ ń wà ní. Ẹni tí ò bá fàdánwò Ọlọ́run, tí ò fẹ́ kọ́lọ́run gùn wọn lọ́mọ tí ò máa pa wọn lẹ́kún, ẹ má bà wá lórúkọ jẹ́, ẹ má bà wá ní orúkọ jẹ́. Jẹ́jẹ́ wa jókòó wa. Ìwọ lọ́lọ́run bá fún nínú ọmọ báyìí rí, máa sọ pé tiẹ̀ fọlọ́run o, kọ́ máa dúpẹ́ fọlọ́run o. Ẹ tó dáwọn òbí rẹ̀ nísà àti fẹ́ dàkàrà fún wọn, wọ́n wá ń sunkún pé ká jọ ìyá rẹ̀ láwọn tí ń bọ̀ wá sí Ìlọrin. Ẹ má bà àwọn afá lórúkọ jẹ́, ẹ má bà àkàjì lórúkọ jẹ́, ẹ má bà Islam lórúkọ jẹ́. Àwọn Kírísítẹ́nì náà máa ń gbarọ́ wọn báyìí, tó máa ń tẹ̀ni wọn, tó máa ń lo nǹkan fún wọn, tó máa ń ṣàdúrà fún wọn káàkiri káàkiri, tán ní rehab. So kí ló dé tẹ́ máa fi pé ó jẹ́ ẹ̀sìn ṣẹ̀sìn ṣe ọ̀tọ̀ lẹ̀sìn? Kọ́lá wọn mú Kírísítẹ́nì gangan tẹ́lẹ̀ ń lọ chọ́ọ̀chì wá sọ́dọ̀ wa, tí ò tẹ̀ tún ṣe Yorùbá, Yíbò wọn mú wa tó láwọn yàn dẹ́ gbogbo tó fẹ́ ṣe lẹ́sìn kó ṣe. Ẹ sábà hàn pẹ̀lú ọ̀hún nǹkan tí ń ṣe yìí, ìmí ń pààyàn, ìmí ń lò bọn. Àwọn kọ́ọ̀tì, ẹ má tọrọ ọmọ ìbàjẹ́ lọ́hùn. Tẹ́ bá ń wá láti bàrà ló kọjẹ́, kó máa jẹ́ pé irú tí àwọn èèyàn ń sunkún débí sí, Ọlọ́run ó ṣerú ẹ̀ fún yín. Gbà wọn lẹ́wọ̀n amọ̀rúṣẹ́ tí wọ́n ń ṣe ń bí gbà yẹn. Gbogbo ọmọ tí ó pa yín lẹ́kọ̀ọ́, Ọlọ́run ò ní fún yín. Àwọn tó sì ń pa àwọn òbí wọn lẹ́kún yìí náà, bàbá yìí ti di ọmọ dùnú, òun ti kò ní jọ àwọn tó pọ̀ bí lẹ́kún. Alihamudulilayi. Gbogbo àwọn tó tún wá kù náà, kọ́ ló bá wa ṣe wọ́n lọ́mọ tí ó mọ̀ pa òbí ní ẹ̀rín, kó mọ̀ jẹ́ kó pa òbí wọn ní ẹkún mọ́. Àwọn àfáà wa ò yín ṣe nǹkan kan tí ò dáa o lẹ́yìn dáadáa. Sàrà rìpọ́tà àbí kí wọ́n ń pè, ìròyìn tó gbé jáde kò rí bẹ́ẹ̀ o. Political affairs náà, ìròyìn tó gbé jáde kò rí bẹ́ẹ̀. Ọmọ tẹ́ ẹ gbé fọ́tò jáde, òun ló sọ̀rọ̀ yìí o. Sáà force ẹ sọ̀rọ̀ ni?
Nobody forced me to talk.
A force ẹ sọ̀rọ̀ o. Ń kéwú lọ́wọ́ gan la débí làárọ̀ yìí pé kó jáde kó wá sọ ọ̀rọ̀ ẹnu ẹ̀ fúnra rẹ̀. Gbà tí òkú, Ọlọ́run sì ní yóò kú. So òkú náà máa ń parọ́ mọ́. Já force ẹ sá?
Nobody forced.
Sẹ́gbọ́n òun ló ń ṣe kíní ìkànnì fúnra rẹ̀, ó fúrì tí ń ṣe gbọ̀ǹkan fúnra rẹ̀. Tọ́ Ọlọ́run gbàdúrà kálukú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamu wọ́n bẹ́ẹ̀ ala al-mursalin.